Alhamdulillah. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lénìí. Thank you for joining me. Thank you, thank you. Mo appreciate. Ká tó lọ, if this is your first time, subscribe and push the notification bell. Mo appreciate. Ẹ̀yin tẹ́ ti wà pẹ̀lú wa, tẹ́ ti wà pẹ̀lú On Point, thank you so much. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Orí lẹ mọ̀ jẹ́ o, ẹ̀ ní jẹ́ ìrù. Yes, thank you. Lórí títì ní appreciation la fẹ́ ṣe. Appreciation in the sense that ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní iṣẹ́, iṣẹ́ one, iṣẹ́ two, iṣẹ́ three lọ́wọ́, but wọ́n kọ̀, wọn ò gbé jáde. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń gbé jáde, tí wọ́n ní ẹ gbà, ẹ̀yin ọmọ mùtúmùwà, ẹ̀yin mankind, ẹ fi ṣorí ọ̀fẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn. Mo fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ arákùnrin kan. Gbogbo yín náà lẹ wo fídíò yẹn. Tẹ́ ẹ bá, ìwọ tó bá wò ó, a jẹ́ pé maybe you are not real or you are not too familiar on social media. Tó ṣe recommendation stroke, ọṣẹ wà o, àgúnmu wà o, gbogbo ẹ̀ wà o. Àmọ́ lórí ti recommendation máa yìí, agbádá rẹ̀ ó dẹ̀ ṣiṣẹ́. But mo fẹ́ fi fún àwọn tó wọ́n sọ wípé àwọn lò ó tí ó dàbí pé ó kù díẹ̀ káàtó, kí ló pé kò ṣiṣẹ́, ó kàn kù díẹ̀ káàtó ni. Màá fi one or two, màá fi kún fún yín. Advice ni láti ọwọ́ àwọn physiotherapist. Ká tó di pé a lọ síbẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ mọ warning sign ẹni nǹkan tó bá ń ṣe yín. Tí stroke ó bá mú yàn, hypertension, malaria, ordinary orí fífọ́, àtorí yìí náà lẹ ti máa mọ̀. Àtorí yìí òun náà lẹ ti máa mọ̀. Ẹ má máa da àwọn warning sign yẹn nù. Ẹ má máa da àwọn warning sign yẹn nù. Then àwọn nǹkan kan wà tá à ń jẹ, wàláì, ọ̀pọ̀lọpọ̀ bá ti mọ̀ ní problem fà. Tó bá ṣe nǹkan tẹ̀ ń jẹ, seasoning àjẹjù, ọtí àmujù, sìgá àmupara. Yes, àwọn míì nínú yín ẹ kì í sùn. Know when to stop. Ẹ mọ when to stop. Just know when to stop. Know when to stop. Kíní yìí ó ń ṣe mí. Know when to stop. Àwọn míì, ẹ mọ time tó yẹ kẹ́ ẹ sùn, ẹ mọ time tó yẹ kẹ́ ẹ jẹun, ẹ mọ time tẹ́ ti ń jẹun jù. Ẹ ó lè mọ jóúnjẹ nìkan o. I'm just saying in general, just know time to stop, know time to start. This is warning sign lélẹ̀ tó yẹ yín. Tí orí fífọ́ bá ń fọ́ yín láti wájú débi ọwọ́ ẹ̀yìn, ó ń show pé malaria nìyẹn. Ẹ wá oògùn malaria. Torí fífọ́ bá ń fọ́ yín láti apá ọ̀tún bíbí, ó fi show pé ẹ sùn dáadáa nìyẹn. Get some sleep. Tí orí fífọ́ yẹn bá wá transfer láti bí tó wá bọ́ sí left hand side, ó fi show pé BP yín ti ń lọ sókè. BP yín tó bá wá ń di lemọ́ lemọ́ lemọ́, ó ti ń lọ sí nǹkan tá à ń pè ní hypertension. Tó bá wá kúrò ní ọwọ́ òsì báyìí, tó wá fẹ́ bọ́ sí ibi almost ìpàkọ́ báyìí, bí ọwọ́ àárín àárín orí débi gbogbo pàkọ́, ó wá tó fi wá join mọ́ ibi ọrùn, ẹ mọ̀ pé ó ti ń lọ nervous system nìyẹn, ó ti ń di stroke. Ọlọ́run ní jẹ́ ká rí, a ní fàìsàn ló gbà. Ìwọ tó bá wá rí báyìí, kí ni wàá ṣe? O need láti cut down lórí nǹkan tá à ń pè ní seasoning, Maggi, whatever whatever seasoning. Ó lè jẹ́ Maggi, ó lè jẹ́ Knorr, ó lè jẹ́ Royco, ó lè jẹ́ Ajinomoto, ó lè jẹ́ any of sort. Cut it down, cut it down. But ẹ̀yin tí stroke yẹn bá ti wá mú o, ẹ jẹ́ kí n sọ fún yín recommendation yìí. Oríṣiríṣi recommendation ló wà, a lè ti gbádà ṣó yé yín. But this particular one, aróore ọ̀fẹ́ gidi gan bẹ̀. Òun ló jẹ́ kí n wá sí ẹ̀yin. Ẹ̀yin náà, remember that man, I think he's a pastor. Gbogbo ibikíbi tẹ́ bá wà, Ọlọ́run á dúró tì yín o. Thank you so much. Yes, simple remedy, ó dẹ̀ ṣiṣẹ́. Ṣó yé yín? Then èmi ò sọ pé ìwọ tó bá tún wá mọ̀ mí o, kó mọ̀ lò ó sí o.
Ọṣẹ dẹ̀ wà. Ìwọ tó bá fi pé ọṣẹ, o like ọṣẹ, then ìwọ tó jẹ́ tó dẹ̀ fi pé, ah, àdúrà ti tèmi, kò sí nǹkan tí wàá ṣe ju pé omi tó bá mọ̀ fi wẹ̀ mọ̀ mọ̀ àdúrà yẹn, bó ṣe Fatia ló mọ̀ ní, bó ṣe Kùrùsíyù ní, Ìzájà ní, Kúlúwàláwù ní, tó nígbàgbọ́ mọ̀ ká sí. Tó bá jẹ́ pé ìwọ tó nígbàgbọ́ pé tí mo bá ṣe hà hà hà, máa wá ṣe. Ìwọ tó stroke bá ti dé, believe in your inner mind, kó dẹ̀ wá lo recommendation yìí. Any recommendation kan tó bá mọ̀, ìwọ tó bá dẹ̀ mọ̀ nípa yíwọ́ padà, tó bá nígbàgbọ́ ẹ̀, fi kún, fi kún èyí tí mo fẹ́ sọ yìí ni o, fi kún ni o, fi kún ni. Okay. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń share irú nǹkan báyìí. A dúpẹ́ lẹ́yìn lọ́wọ́ yín, you understand? But mo dúpẹ́ lọ́wọ́ máa yẹn jù. Omi ìgbín, ẹ wà familiar pẹ̀lú ẹ̀. Omi ìgbín, ẹ fọ ìgbín láti ìsàlẹ̀. Kò easy o, kò easy láti mú omi ìgbín bí. Ọlọ́run má jẹ́ ká fa àìsàn ló gbà. Tí àìsàn bá dé, tí wọ́n bá ní kẹ́ ẹ jẹ̀gbẹ́ wà láì, you can eat it. Ọlọ́run má jẹ́ ká fa àìsàn ló gbà. Gbogbo yín, ẹ̀ ní fa àìsàn ló gbà. Ẹ gba omi ìgbín, ẹ wá wé ewúro, ẹ wé ewúro bíi ewé bíi mẹ́rin márùn-ún, ẹ tàn sínú, ẹ ṣànù, ẹ wá tàn sínú omi ìgbín yẹn, ẹ wá gbó papọ̀, ẹ gbó papọ̀ mọ́ omi ìgbín yẹn. Ẹ wá lọ wá Hollandia, Hollandia original, Hollandia foreign, yàtọ̀ sí èyí tí wọ́n ń mu ní àdúgbò yìí o. Ẹ ní lo Hollandia yẹn, ẹ ní lo milk yẹn, ẹ ní lo tán, dédé half, ẹ tú sí, ẹ mú. Bí ògo bá ń jẹ́ tọlọ́run, èèyàn tó mu recommend, èèyàn tó mu kínní á kọ́kọ́ sùn ná. Lẹ́yìn ìgbà tó bá jí, ìtúsílẹ̀ dé, ìtúsílẹ̀ dé. Ṣùgbọ́n tí o wá bá rí ìtúsílẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní rìn, tọwọ́ rẹ̀ ṣiṣẹ́, tápá rẹ̀ ṣiṣẹ́, ẹ má jẹ Maggi mọ́ o. Ẹ̀yin kan ẹ mọ̀, èyí tí èmi bá sọ pé Maggi, ẹ mọ̀ pé ní gbogbo seasoning là ń pè ní Maggi. Onímọ̀ máa sọ pé Maggi, Maggi, not Maggi o, like seasoning. Kọ́ tiẹ̀ o. Lọ wá original irú, irú, irú dáa. Àwọn Ìgbò náà ní èyí tí wọ́n ń pè ní òpè yìí o. Irú náà ni wọ́n ń pè ní dàńdáwà o. Irú ó ní oore ọ̀fẹ́ gidi gan. Irú máa ń fight lot of diseases. Ò ní jẹ Maggi mọ́ o. Maggi seasoning náà ni mo sọ bẹ́ẹ̀ o. So nínú àwọn tó ti lo kínní yìí, ó ṣiṣẹ́ fún wọn o, alhamdulillahi. But wọ́n complain tátàtá tátàtá, bíi pé kí ọwọ́ mọ́ ti free dáadáa àbí kí ẹsẹ̀ mọ́ ti free dáadáa. Ìyẹn ẹ need láti máa exercise ọwọ́. That is a recommendation from a physiotherapist. Ẹ need láti máa exercise ọwọ́. Ẹ lọ ra egg, ẹyin, ẹyin table tennis àti bọ́ọ̀lù lawn tennis. Bọ́ọ̀lù lawn tennis yẹn, ẹ máa fi roll ẹsẹ̀ yín. Ẹ máa máa fi roll ẹsẹ̀. Anytime tẹ́ bá jókòó, ẹ máa máa, ẹ má tì lọ, ọ̀rọ̀ wà níbí yìí. Ẹ máa máa fi roll ẹsẹ̀ yín. Ẹ máa máa fi roll ẹsẹ̀ yín every time. Bọ́ọ̀lù yẹn, ti egg yẹn, egg tó fi ń play table tennis, ẹ máa fi roll ọwọ́, ẹ máa máa move it in between your hands. Ibi tí ẹni tó ń kákò yẹn, ẹ máa máa ṣáà máa move ẹ̀. Ọwọ́ yín ò gbọdọ̀, kò gbọdọ̀ like kó kàn stay. Ọwọ́ tó ní problem yẹn kò gbọdọ̀ stay. Egg yẹn máa fi ṣe bí exercise nínú ọwọ́, ẹ máa máa fi roll ọwọ́ yín, roll ọwọ́ yín, roll ọwọ́ ẹ̀. Then lawn tennis court, ẹ máa máa fi ṣẹ̀ṣẹ̀ yín, ẹ máa fi ṣẹ̀ṣẹ̀ yín. Tó bá rí pé lawn tennis yẹn, ó lè jẹ́ pé ẹlẹ́sẹ̀ kékeré nìyẹn, o lè wá smaller ball. Mo believe pé you understand. So nínú exercise, ṣe mọ̀ pé ẹ fẹ́ máa ṣe exercise, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ̀ pé ó yẹ kẹ́ máa ṣe exercise padà sẹ́yìn. Ó yẹ kẹ́ máa ṣe exercise padà sẹ́yìn. Understand kan tí mo sọ? Ó yẹ kẹ́ máa ṣe exercise padà wá sẹ́yìn. Wájú lẹ mọ́ ń lọ. Ok, ẹ jẹ́ kí n sọ fún yín for instance nísìn. For instance nísìn, ẹ jẹ́ kí n sọ fún yín. Láti ká sọ wípé láti gate yín dé backyard door, láti gate tẹ ní, for example, ẹni gate, láti gate yín dé backyard door, ẹ̀ ń bọ̀ láti backyard, ẹ̀ ń lọ gate, ẹ rò pé ẹ máa máa rìn lọ ni, ẹ̀ ń lọ pẹ̀lú ojú yín ni, ẹ̀ ń lọ face, ẹ̀ ń face gate yẹn, ẹ̀ ń face gate yẹn. Ẹ bá wá dé gate yín, ẹ fẹ́ padà sí backyard door, ẹ mọ́ turn kẹ́ face backyard door. Ẹsẹ̀ ní kẹ́ máa fi rewind. Ẹsẹ̀ tí ó ní difficult yẹn, ẹ máa gbé lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa gbé lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa fi rewind by.
As time goes on, ó máa balance. Ẹ rí front, ẹ rí straight, ẹ rí reverse, ẹ rí straight, ẹ rí reverse, ẹ rí straight, ẹ rí reverse. In so doing, gbogbo àwọn iṣan, gbogbo àwọn egungun tó wà níbẹ̀, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní master pé wọn ò ní stiff sójú kan, wọ́n á balance proportional. Yes, that is recommendation àwọn èèyàn alálùbáríkà tó sì ṣe àwọn èèyàn láǹfààní. Ẹ dákun, ẹ pass fídíò yìí, ẹ pass fídíò yìí. Jẹ́ tẹ́ bá dẹ̀ mọ arákùnrin yẹn, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pẹ̀lú oríṣiríṣi nǹkan. So ìwọ tó bá wá ṣe yẹn tán, tó di rí pé ó ṣe ẹ́ láǹfààní, orí ọ̀fẹ́ wà kó repeat ẹ̀ lẹ́ẹ̀mejì tí tó fi máa rí ìwòsàn àti gbogbo ìta sọ yìí. You understand? So ìwọ tó bá nígbàgbọ́ pé kí o gbómi kalẹ̀ o, kó ké Fatia, kó kó sìkìrìsíyù, alhamdulillah. Ìwọ tó bá nígbàgbọ́ pé ọṣẹ yìí tó bá tó fi kún, tó bá fi ń wẹ̀, ọṣẹ yìí tó bá fi kún, tó bá fi ń ra, o lè fi yẹn. Yes, ọṣẹ wà fún ìyẹn fi ń wẹ àìsàn stroke. Ọlọ́run gbà fún wa o, Ọlọ́run gbà fún wa o. Tó yé yín, ẹ mọ́ ìyájú séyàn o, ẹ mọ́ ìyájú séyàn o. Ẹ má sọ pé tí ẹ lágbájá báwo, ẹ má sọ pé lágbájá báwo. Àwọn ẹlòmíín wà, wọ́n lè kọ́lé, wọn ò lè kọ́lé ibẹ̀, wọ́n lè dàrú. You understand? Just maintain your cool. Kò sí kò pé kíyàn jà, kò dẹ̀ pé kíyàn máa ṣe mọ̀nàfìkì. You understand? Tí èèyàn tẹ́ bá rí èèyàn tó bá wà cool headed, kì í ṣe pé kò mọ̀ nǹkan tó ń ṣe o. Àgbà òye òye ló ń lò. This is on point by well. Fídíò ti lọ púpọ̀, mo sì fẹ́ sọ like recommendation for libido àti BP. Yes, bẹ́ẹ̀ ó ti pọ̀. Ẹ pàdé mi lórí the next video. Video mẹ́ta ni mo fẹ́ drop fún yín. So yẹ yín, bye for now.